Mo sọ pé bó ṣe wà yìí, tọ́nà ẹlẹ́ẹ̀kejì ló ń lọ yìí o.
Tọ́nà ẹlẹ́ẹ̀kejì báwo? Mi ò tí ì tà látàárọ̀.
Ṣé kò ṣe kó lọ sùn lé ṣá?
Sunlé. Wàhálà tí mò ń rí ní iṣẹ́ yìí ó ti pọ̀ jù.
Ẹni tó bá máa doyin inú àpáta ni kò ní wẹnu àké o.
Kí ló dé tí o ò gbọ́ òun? Olójú òfin ríran, ọwọ́ ayé wà lára bọ̀bọ́ yẹn náà.
Ẹ má worry, ẹ má worry, mi ò gbélẹ̀ mọ́.
Ẹ gbélé mọ́.
Ṣé bẹ́ẹ̀ lẹ sọ pé ẹ fẹ́ dalẹ̀ ní ó sì ká tó máa lọ? Mi ò gbé ilẹ̀ mọ́.
Ẹ̀yin ẹ̀gbọ́n, ẹ má bínú, tí n bá rí akólẹ̀ màá ní kán wá kó ẹ̀yin máa lọ́n tiyín.
Mo ti débí already.
Customer dáadáa ni, dáadáa ni, customer dáadáa ni, dáadáa ni.
Nǹkan táwa fi ń ṣàlejò ń lu wa ni. Ọkọ ọmọ mi tó wà Nàìjíríà òun ló dé. The boy is so brilliant.
Èwo ni wèrè gan pàápàá? Ẹ jẹ́ ká tún gbogbo wèrè lẹ̀ ká tún tún ṣá o.
Bí mo ṣe lọ ni mo ṣe bọ̀, kò sí bí mi ṣe bẹ̀ wọ́n tó.
Kí ló dé? Kí ni mo ṣe?
Èmi ò ríro, báyìí kan ní ká lọ gbìyànjú ajé wò ni. Ìgbà tó dẹ̀ bọ́ sí ẹnu kí n padà sí iṣẹ́ tí mo ti ń ṣe tẹ́lẹ̀ ni, wọn kúkú lé mi díẹ̀. Kẹ̀kẹ́ tí mo dẹ̀ fi ń dalẹ̀ nù náà, kò ń ṣe pé bóyá mo gba installment.